A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i ní òwúrọ̀ yìí pé ẹ kú ojúmọ́. Àsìkò àkókò tí a wà yìí lórúkọ Jésù Kristi, bí ẹ ti ń gbọ́ wa lójoojúmọ́, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni etí tẹ́ sì fi ń wò wá kò ní di.
Àmín.
Ẹ káàbọ̀ sí Orísun ojoojúmọ́ tòní, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023. Àdúrà wa ni wípé Ọlọ́run yóò máa bùkún wa lójoojúmọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run bàbá ọ̀run, a tún fi òwúrọ̀ yìí lé ọ lọ́wọ́ àti gbogbo ọjọ́ òní pé bí a ti ń gbọ́ ọ̀rọ̀ rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ráyè nínú ayé wa, kó sì tún ayé wa ṣe, kó tọ́ wa sọ́nà, ká sì tipa rẹ̀ dé ìjọba rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín.
Ibi kíkà wa fún òwúrọ̀ yìí ni ìwé Tẹsalóníkà kínní orí 3 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Nítorí náà, nígbà tí ara wa kò gbà á mọ́, àwa rò pé ó dára kí a fi àwa nìkan sẹ́yìn ní Áténì. Àwa sì rán Tímótíù arákùnrin wa àti ìránṣẹ́ Ọlọ́run nínú ìhìn rere Kristi láti fi ẹsẹ̀ yín múlẹ̀ àti láti tù yín nínú ní ti ìgbàgbọ́ yín, kí a má ṣe mú ẹnikẹ́ni yẹsẹ̀ nípa wàhálà wọ̀nyí, nítorí ẹ̀yin tìkára yín mọ̀ pé a ti yàn wá sínú rẹ̀. Nítorí nítòótọ́ nígbà tí àwa wà lọ́dọ̀ yín, a ti ń sọ fún yín tẹ́lẹ̀ pé àwa ó rí wàhálà gẹ́gẹ́ bí ó sì ti ṣẹ tí ẹ̀yin sì mọ̀. Nítorí èyí, nígbà tí ara mi kò gbà á mọ́, mo sì ránṣẹ́ kí èmi kí ó lè mọ ìgbàgbọ́ yín, kí olùdánwò nì má bàa tí ì dán yín wò lọ́nàkọnà, kí làálàá wa sì jẹ́ asán. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run fún òwúrọ̀ yìí, òun ni dúró ṣinṣin nínú ìpèníjà. Dúró ṣinṣin nínú ìpèníjà. Ìpèníjà pọ̀ nínú ayé. Kí ni à ń pè ní ìpèníjà? Ìpèníjà ni oríṣiríṣi àwọn ìṣòro tàbí ìdààmú, àwọn ìdíwọ́ tó ń súyọ ní inú ìrìn àjò èèyàn nínú ayé. Kò wá sí ẹni tí kò ní ìpèníjà. Oyún inú ó ní ìpèníjà. Kọ́ ọmọ tó doyún nínú ìyá pàápàá ó ní ìpèníjà. Nígbà tá a bí ọmọ kalẹ̀ tán, ó tún ní ìpèníjà. Nígbà tí èèyàn bẹ̀rẹ̀ sí ní lépa ìṣerere nínú ayé, ìgbà yẹn ni ìpèníjà tiẹ̀ wá ga. Nígbà tí ìṣerere wá bẹ̀rẹ̀ sí ní dé, ìpèníjà tó ń pọ̀ sí i. Ìpèníjà àìláàbò tàbí àìsí ààbò ó wà. Ìpèníjà oríṣiríṣi ni. Àìní àṣeyọrí ìpèníjà ni. Kí èèyàn máa ní ìjákulẹ̀ nínú ìdáwọ́lé. Ọmọléèwé tó ń ṣèdánwò tó ń fèlì, ìpèníjà ńlá ni. Ẹni tó wà láyé tó fẹ́yàwó tó fọ́kọ ṣùgbọ́n tí ò sọ́mọ, ìpèníjà ni. Ẹlòmíì ò tiẹ̀ rí fẹ́, àìríjẹ ńkọ́, ìpèníjà ni. So ìpèníjà pọ̀ nínú ayé. Nínú ìjọ tí ó wà ní Tẹsalóníkà, Pọ́ọ̀lù kọ̀wé sí wọn, ó tiẹ̀ tún rán Tímótì sí wọn pé lọ sọ fún wọn, a mọ̀ nípa ìgbàgbọ́ wọn, pé ènìyàn jẹ́ ọmọ Ọlọ́run tàbí pé ó jẹ́ ìjọ Ọlọ́run kò túmọ̀ sí pé kò ní sí ìpèníjà. Jésù pàápàá sọ wípé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ìpèníjà kò sí ẹni tí kò lè ní. Kò sì sí pé bóyá èèyàn jẹ́ ọmọ Ọlọ́run, ó ti wá yọ nínú ìpèníjà. Ìpèníjà kò sẹ́ni tí kò lè dojúkọ. Nínú ìpèníjà náà wà ń kọ́ ìgbaniníyànjú tó wá wà ń bẹ̀ ní òní bí a ti ń gbọ́ ọ̀rọ̀ Orísun yìí, kò ní wípé kí a dúró ṣinṣin. Ìṣòro kì í pẹ́ títí, ṣùgbọ́n ẹni tó bá fi ọkàn líle mú tó sì dúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run, àwọn ni wọ́n máa ń borí ìṣòro àti ìpèníjà kí ìpèníjà yòówù tí ì bá dé.
Àwa ọmọ Ọlọ́run, a ti gbọ́ ohun tí bàbá wa nínú Olúwa tí wọ́n bá wa sọ nípa ìpèníjà. Wọ́n sì pè wá lọ sórí ìdúró ṣinṣin nínú ìpèníjà èyíkéyìí tí ó bá dé bá wa. Ká mọ̀ wípé nínú ayé àwa ò ní ìpọ́njú, ṣùgbọ́n nígbà tí a bá tújú ká, ìṣẹ́gun ni ti àwa. Bó ti ń gbọ́ ọ̀rọ̀ ìyè lówùúrọ̀ yìí láti Orísun, Mo gbàdúrà lórúkọ Jésù, ó borí ìpèníjà rẹ.
Àmín.
Ìpèníjà náà ò sì ní rí mọ́.
Àmín.
Nígbà tí a tún fẹ́ máa lọ lákòókò yìí, a rọ̀ wá láti fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn ibi gbogbo. Ìwọ náà ṣiṣẹ́ ìránṣẹ́ nìyẹn, ìwọ náà ṣiṣẹ́ ìjèrè ọkàn. Ibi tó bá dé, tí wọ́n bá ti gbọ́ àwọn ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí, á rí ọkàn èyí tí Ọlọ́run máa bá pàdé, tí Ọlọ́run sì máa ṣe ìyanu nínú ayé rẹ̀, pàápàá jùlọ lórí ẹ̀kọ́ tí à ń gbé yẹ̀wò lónìí yìí pé ìdúróṣinṣin nínú ìpèníjà, pé ká ò ní lọ sílé aláwo, a ò ní lọ sílé oníṣègùn, a ò ní wọnú ẹgbẹ́ òkùnkùn, bí kò ṣe wípé a dúró nínú Jésù Olúwa àti Olùgbàlà. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ọlọ́run wa, ṣe ni a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí pé ẹ tún ti bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí pé a nílò ìdúróṣinṣin, kí a má ṣe yẹsẹ̀, kí a má ṣe gbọ̀jẹ̀gẹ́, kí a dúró bí ìjì náà ti lè wù kó le tó, wípé a ó borí dandan ni. Lálá tó lọ sókè, dandan ni pé ó ń bọ̀ wá sílẹ̀, bẹ́ẹ̀ sì ni kì í wú kó má fà. Ọlọ́run, a bẹ̀ ọ́ nínú àánú rẹ lákòókò tí a lè máa la onírúurú àwọn ìpèníjà kọjá, oore ọ̀fẹ́ láti dúró, Ọlọ́run wa fi fún wa o.
Àmín.
Ẹni tó ń gbọ́ wa láàárọ̀ yìí tó lè wà nínú irú ìpèníjà bẹ́ẹ̀, Ọlọ́run, a gbàdúrà wípé Ọlọ́run, ẹ bẹ̀ wọ́n wò.
Àmín.
Ọlọ́run tó ń yọni nínú ìpèníjà, Ọlọ́run lọ bẹ̀ wọ́n wò.
Àmín.
Mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ wa yìí, ìpèníjà rẹ kò ní borí rẹ.
Àmín.
Ò ní kú sínú ìpèníjà yẹn.
Àmín.
Ó borí, ó sì ṣẹ́gun.
Àmín.
Ó sì gbé orúkọ Olúwa ga.
Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà wa o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
A gbàgbọ́ pé Ọlọ́run ti tún bùkún fún yín. Ẹ má gbàgbé ohun tí ìránṣẹ́ Ọlọ́run sọ wípé kí ẹ ṣe. Ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn ẹlòmíràn kí àwọn náà di alábùkún fún. Lówùúrọ̀ ọ̀la la tún pàdé. A gbàdúrà wípé àti àwa àti ẹ̀yin, Ọlọ́run yóò dá wa sí ju ọ̀la lọ.
Àmín.
Ó dàbọ̀.